Èyí tó ń ṣiṣẹ́ hour nù, wọ́n ti mọ̀ pé iṣẹ́ hour ló ń ṣe. Ẹni tó ń gba $30 per hour, ẹni tó ń gba $25 per hour, ẹni tó ń gba $19 per hour, ó ti mọ̀ nǹkan tó ń gbà, ó ti mọ̀ èyí tó máa gbà lọ́sẹ̀. Ẹni tó dẹ̀ ń gbowó oṣù, ó ti mọ̀ pé oṣù nǹkan báyìí ló ń gbà. Ẹni tó ń gbowó ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì méjì, ó ti mọ̀ pé owó ọ̀sẹ̀ méjì méjì òun iye báyìí ni, kò kọjá bẹ̀. Tí ò bá wá bí iṣẹ́, ó máa ṣe kí ni? Ó máa reduce. Tó bá wá bí iṣẹ́, ó máa pé, kò rẹ̀ ní kọjá ibi tó wà. So kí ló kù fún ẹ, ìwọ tó wà lóyìnbó? Òní kò ní plan, ó tán. Bí mo yẹ fẹ́ máa náwó mi lélẹ̀. So ọ̀rẹ́ ò ní tó bá wà lóyìnbó, tó bá ń ronú oṣù àjẹ́, orí ẹ ò pé, orí ẹ yí. Tó bá ń jẹ́ káwọn wèrè wòlíì kí máa tú ẹ jẹ pé oṣó kan wà níbì kan, àjẹ́ kan wà níbì kan, oṣó tí ò já ẹbọ lórí nínú bàálù, àjẹ́ tí ò já ẹbọ nínú bàálù, ó fò òdèlú yẹn. Kí ló kù? Ó ní kó máa fọpẹ́ fọ́lódùmarè, Ọlọ́run àwọn bàbá ẹ tó jẹ́ kó débẹ̀ láyọ̀. Kí ló wá kù? Orí ẹ ní kò rò. Tó o bá ti ṣàárẹ̀, tó o ti ṣàárẹ̀, irú àwa tẹ́ pé Ọlọ́run gbà yìí tá a ṣàárẹ̀, tó o bá ti ṣàárẹ̀, wà láìtàláì, wà á mọ ojódún 5 ló fẹ́ lò pápápá, ojódún 10 ló fẹ́ lò pápápá. O ti mọ nǹkan tó fẹ́ ṣe, o ti mọ̀ pé iye báyìí ni mò ń gbà lọ́sẹ̀, o ti mọ̀ pé iye báyìí ni mò ń gbà lọ́sẹ̀ méjì méjì, o ti mọ̀ pé iye báyìí ló máa gbà lóṣù. Kó má jẹ́ kí wòlíì kan máa tú ẹ jẹ pé òun gbòòrò kan bọ̀. Bó gba òróró 10 lọ́wọ́ wòlíì wèrè tó lóun gbòòrò bọ̀ yẹn, wà láìtàlà, ìyẹn ò torí ẹ̀ kí wọ́n increase owó ẹ per hour kan sọ di 40 látòrí 20. No, so kán má deceive ẹ, kó má sọ pé òróró wèrè kan ló fẹ́ gbà, kó tẹpá máṣẹ́ ẹ, kó mọ̀ nǹkan tó ń ṣe. Kẹ jáwọ́ ní gbogbo nonsense yìí. Any church tó bá wà nílùú òyìnbó, èmi rò pé ó yẹ ká gbé church yẹn kalẹ̀ torí àǹfààní gbogbo wa ni. Kò ń ṣe àǹfààní ìwọ nìkan tó jó lórí ìjọ, kò ń ṣe àǹfààní ìwọ nìkan tẹjá gbàgbà jọ. Àǹfààní yẹn yẹ kó jẹ́ gbogbo wa pátá, everybody, everyone ló yẹ kó jẹ́ àǹfààní pé àjọ wà ń bẹ̀. Ìṣòro mi yẹ kó jẹ́ ìṣòro ẹ, ìṣòro ẹ yẹ kó jẹ́ ìṣòro mi. Kò wá ń ṣe káwọn kan wá dúró léwọ lórí tí wọ́n lọ máa faṣẹ́, káwọn kan máa gbà á lọ́wọ́ ẹ̀, kí wọ́n máa láwọn kó òróró bọ̀ wá fún ẹ.